We do not take your presence and your presence for granted. Because there are 1,001 things you would have decided to do today, but you decided to be here to celebrate with us. We just want you to do that for me. This is what we are going to do, because everyone inside this hall took our time to look beautiful to this event. Just look at someone seated next to you. Please welcome your neighbor to welcome, sir. Please welcome someone to your right and to your left. Let's do that gather today. Ladies and gentlemen, she's elegant, she's confident, and she has been doing this for decades. This project, please put your hands together to celebrate Oba Adekiitan and the second project, which is God Fearing Baddie. Please, you can do better. If you are clapping, you can do that better. Sustain the applause. Thank you. All right, thank you. So at this time, ladies and gentlemen, we are bringing more. So all you have to do is just for you to sit back and relax while we take you through this amazing journey. MC Kennedy is my name, ladies and gentlemen, and to the arrival of the producer herself. All right, Superstar DJ, bring it on. Superstar DJ, we've been waiting for has finally come. So I want us to do something for me. Can we all please rise on our feet?
You will love it.
Please go, please up. Oh yeah, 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 oh yeah, come on, body, come on, body, come on, body, yeah. Hey! Ladies and gentlemen, the most beautiful, the most talented, sophisticated, most welcome, Kiitan Bukola. Let's go. Here we go, let's go. Ladies and gentlemen, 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 say, let's go, let's go, let's go, let's go, let's go, let's go. Here we go.
Big, big things, no
Yeah, yeah, yeah. What you say tonight, ladies and gentlemen? Say, here we go tonight. Let's go tonight. Energy, energy, energy.
Active, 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 active. Ọ̀tẹ̀dọ̀lámi, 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 Ọ̀tẹ̀dọ̀lámi. Active, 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 active. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Dey dance o. You no dey dance o. Give them, give them. Give them, give them, give them, give them. Give them, give them, give them. You no dey dance o. You no dey dance o. You no dey dance o. Give them, give them. Give them, give them. You no dey dance o.
Listen, listen. Who is the girl to say? Say, who is the girl to say? Oh yeah, can I come and touch her? Say, can I come and carry her? Say, go Kita, go Kita, go. Say, go Kita, go Kita, go. Mommy, so fine, God. So fine. Hey, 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 hey.
If you see my baby, you go shut up o.
What you say tonight?
I get too fine, no be makeup o. Hey, finish work for me, Okita.
Talk to me, talk to me. Let's go. I like a Z, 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 Z, I like a Z, C.
I,
All right, thank you, Superstar DJ.
my life.
Thank you, Superstar DJ. Thank you, Superstar DJ. To celebrate her. Please celebrate her. Thank you. All right.
In Jesus' mighty name. In Jesus' mighty name. Can I hear you louder? In Jesus' mighty name. As you say amen, you will be blessed. In Jesus' mighty name.
That's more like it. I pray to the Father, Lord in heaven. We call upon your divine mighty name today. For what we're doing today, we call for your presence. For every leg that walk into this hall to be blessed.
Thank you. This thing you dey do, thank you.
For everybody that should say amen to the Father, I say you bless them all.
Amen.
Let this event be blessed.
Amen.
Let today be remembered.
Amen.
As the year goes to the end, Father, we pray, come this time next year will be in more money, in more joy, in more happiness.
Amen. Amen. Amen.
And Kiitan Bukola, today will be a memorable day in your life.
Amen.
This is the beginning. It shall not end here today.
Amen. Amen.
In Jesus' mighty name we pray.
Amen. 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 Jesus.
The opening prayer, because we can't start an event of this magnitude without committing everything into the hands of the Almighty. So I'd like to invite for the opening prayer Otuba Segun Onifade for the opening prayer. Can we please?
Lagos traffic can be very heavy, but you know, but we are living with party and it's all about making so I'm good. So please let's have fun, okay? It's all about Oba Adekiitan today and God Fearing Baddie. I put my all in all in those two movies. It's an epic job, and my first full English movie and my first Yoruba epic job. So right now, I'm going to start showing it, and I want you people to see the effort I put in this movie.
Okay.
The movie titled Oba Adekiitan.
Atasa! Atasa!
We want your attention to be on the screen at this time. Let's enjoy this masterpiece together. Thank you.
Mo mọ̀ nǹkan tó máa
Ìyá èmi ṣe aró òjò ṣú kẹlẹkẹlẹ mọ́rọ̀ èmi. Ọmọ apáta ló dídí kun. Ọmọ tí ẹ̀tọ́ gírí ọ̀tá bá wà pọ́n. Ó pàdánù àpọ́nlé lọ́dọ̀ tèmi. Lágùntàn kì í ṣe kí ṣe àkókò ẹranko ní ìpàgọ́ ẹnu rẹ̀ ò ní pọ́. Kẹsẹ̀ ẹ̀ka fẹ́rẹ̀ ìmọ́lẹ̀ fẹ́rẹ̀ tú ẹnu ẹyẹ ní ìpẹyẹ.
Bàmí wọn lè gbé gẹ̀ẹ́sẹ̀.
Ẹ wo ìjà sọ lóko pa. Kábíyèsí olúwa rẹ̀, àgbọn rẹ̀ báyìí ó ti fi ẹnu jẹjẹ kújẹ, ó sì ti ṣetán.
Àmọ́ ìlú ṣé ẹ ti gbàgbé ni wípé a ò gbọdọ̀ fa àwọn
Àti.
Ó ṣe ní láti ẹ̀jẹ̀ ìpínlẹ̀. Báwo wá tó lọ́wọ́ lọ́kùnrin tó lọ ká ní? Ń tọ́ ajá rẹ̀ ti tẹnu bẹ̀.
Ah.
And I have to be particular about what I call the temple.
Well, I was actually looking at.
Relax, we are still.
So you miss your movie. After àwọn after ayé wọn sínú movie. Wọ́n rí àwọn wọ́n lè ṣiṣẹ́
Going.
Sustain the applause, ladies and gentlemen.
Please. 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 Okay, so this is my producer, and do you want to tell us what inspired Oba Adekiitan?
First and foremost, as an actor, I want people to see me in different dimensions. I want to show the world I can do a lot and a lot. You know, people usually see me in so many Yoruba movies, but not the epic, epic. But let me be sincere, I cried on set though. You don't want to see the behind the scene because you see all those Yoruba, hey, okay.
So, but I thank God I'm able to do something and inspire myself. Okay, so that's the case. So, do you want to tell us what's with the title God Fearing Baddie? Like, you love God and you just want to be a bad girl. Like, what's that?
Okay, for everybody that knows me, I'm God Fearing Baddie on my own.
Oh shit.
Because if I start praying, oh God, and at the same time, if I want to enjoy myself, I enjoy to the fullest, like fullest. If I want to go out, I can go to like 5 places in a night just to enjoy myself. And if I want to be in the house for 7 days to pray, I will. So I want people to see that everything is not about, because you are out there, you enjoy yourself, does not mean you don't serve God, or you don't believe, or you everywhere, or you just want to talk around. So that's it.
Okay, so you've heard from the producer. MC, do you have anything to say?
All right. So, ladies and gentlemen, it's not easy.
Oh, easy,
They said what a man can do, a woman can do better.
a woman can do better. Please.
If you know you appreciate this piece of art, please, you can do better. Celebrate her. Thank you. Thank you. All right. So while that was going on, someone just walked up to me and said, wow, these are two great movies. And she said something. She said, this first movie is a cinema standard movie. And I said, we are still working on that. So it's gradual process. We are still coming up to that. So ladies and gentlemen, I want you to do something for me now tonight. Please, let's go to YouTube and just type Kiitan Bukola TV. Please, if you know you have not subscribed yet, let's do that right about now.
Hi guys, good evening. Please, there is no way all I'm here for Kiitan Bukola.
Thank you.
No, kò wá ní kò ló wá ní kọ̀ọ̀kan wá sí mú fóònù wa jáde. You guys are Kiitan's friends. I am Kiitan's friend.
I can see people are doing that already.
Bring out your phone and subscribe.
Everyone that has subscribed to Kiitan Bukola TV, because that's the only thing you can give us notification. So I'm going to start the launching, and it's going to be from table numbers.
Exactly.
Am I right? Okay, so on my left, table 18. Table 18, DJ, please be on standby. Table 18.
Please, let's do it with the fear of God. Thank you, ma'am.
Hello everyone, good evening. Thank you all for being here to support my sister, Bukola. And
Okay, so the person talking is one of the actors in God Fearing Baddie.
thank you all for being here. And I would like to support her with the sum of 3 million naira.
Thank you. We have main team on the team already.
Table 17.
And I'm very sure they are more than capable.
Honestly.
Yes, because the lady has done well. And I'm very sure the men in the house are going to do better. So I'm going to start from you, sir.
Ṣé mo fẹ́ gbẹ́nu sí mic?
No, they will do it. Don't worry, they will do it. No, we are starting from you, sir. We are starting from you, sir.
Oh yeah.
Exactly. So you are just going to tell us what you have in mind to support the project with. Can we have the account number being projected on the screen? Media team, please. Media team, please project the account number on the screen.
DJ, give us.
DJ, give us something. You will not be able.
Thank you. Queen Madiva and Entirety. All right, Queen Madiva, over to you. Take it up from there. Thank you. My name is MC Kennedy. We'll be right back. Thank you.
I don't do I'm active. Active.
Active, active.
Ìwọ nìkan lóye. Mánéjà tó mọ́ mi tí mọ́ mi níbí. Ọlọ́yẹ tó sanwó ẹ̀, ìwọ nìkan lóye. Olè ẹni ọkọ̀. Títí òbí bàbá. Ìwọ nìkan lóye. Òbí bọ̀ tó sanwó ẹ̀. Aláyé ọlọ́rọ̀ tó wá pátá. Òbí bọ̀ tó sanwó lọ́wọ́. Ọlọ́run. Bóyá torí bọ̀ àwọn kọ́ lọ́dá. Òbí bọ̀ tó sanwó ẹ̀, ó mọ̀ sẹ́. Òbí bọ̀ aláyé ńláńlá tó sanwó ẹ̀. Àwọn kọ́ lọ́dá ẹsẹ̀ kí ló ń ṣe wọ́n. Òbí bọ̀ ìwà tó ó tí ì rí kankan. Ó tí ì rí kankan. Òbí bọ̀ tó sanwó ẹ̀ aláyé ńláńlá. Báwo máa tí ì rí kankan? Òbí bọ̀ aláyé ńláńlá. Ọmọ bíbí rẹ̀ tí ò ṣe é fowó rà. Ọmọ tí ì rí kankan.
Àwọn lè sálọ fẹ́ni kankan nílẹ̀. Àwọn lè sálọ fẹ́ni kankan nílẹ̀. Ibi tó bá gbà náà ibi tó bá lọ. Àwọn làgbàgbọ́ rere lábí mú rere lábí mú. Làgọ́ àwọn tí làgọ́ ọ̀wọ́ láyé ńlá tó sanwó ẹ̀. Ó ní rere lábí mú rere o. Rere lábí mú rere. Rere lábí bèrè. Rere lábí mú rere. Rere lábí mú rere. Àdìsẹ́ dọ́bà ló àwọn máa dọ́bà kọ́lé. Ìyá ìyá sọ fún wálé o. Dayọ̀ máa gbọ́ àlùjọ. Àwọn làgọ́ àwọn lè sálọ fẹ́ni. Dayọ̀ máa sọ pé àwọn lè sálọ fẹ́ni kankan. Ibi tó bá gbà ló ibi tó bá lọ. Lójú ẹ̀. Àwọn ọ̀gá tó pọ̀. Ibrahim aláyé ńlá malaika sọ̀kalẹ̀ lọ́wọ́. Malaika sọ̀kalẹ̀ wọ́wọ́wọ́. Bùdá aláyé ńlá tó sanwó mi lọ́wọ́lọ́wọ́. Bùdá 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 aláyé ńlá. Ibrahim mọ́tò mọ́tò kọ̀ọ̀mọ̀ tó sanwó ẹ̀. Àwọn ìbísí mọ́ bára ṣe àwọn aláyé ńlá. Màláìka sọ̀kalẹ̀ wọ́wọ́wọ́. Ibrahim jọba sọ pé ní tèmi ní tèmi o, mi ò jẹ́ báwa sí àwọn aláyé ńlá. Àwọn tí kì í sí aláyé ọlọ́rọ̀ tó sanwó ẹ̀. Ṣọ́nà gbóhùn lẹ́nu mi bàbá jábọ̀jábọ̀ lọ. Àwọn ààrẹ tó sanwó mi lọ́wọ́ àti pàṣẹ oníkan yìí. Àwọn aláyé ńlá lọ́lá Elédùmarè ọba, Elédùmarè ọba, Elédùmarè onímọ̀ rẹ̀. Ó yá máa ní tèmi ní tèmi o, mi ò jẹ́ báwọn péjọ àbòsí o, ọwọ́ mi máa rẹ̀. Ó yá máa ní ọwọ́ mi máa rẹ̀ gbogbo lẹ́lẹ́lẹ́ o, ọwọ́ mi máa rẹ̀. Ọwọ́ mi máa rẹ̀ gbogbo lẹ́lẹ́lẹ́ o, ọwọ́ mi máa rẹ̀. Ó yá máa ní mo ti lóòlùwà. Rọ́ọ̀sì, rọ́ọ̀sì, aláyé ńlá, mo ti lóòlùwà.
Fún Pírẹsidọ̀ Ààrẹ Ramsey Lulu Ibrahim Ìmísí, àwọn aláyé ńláńlá, àwọn aláyé ráúráú, àwọn aláyé ńláńlá, àwọn aláyé ráúráú. Presido, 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 President General, General. Wọ́n máa náwó yẹn tán, wọ́n máa náwó yẹn tán, ìtàn wọ́n máa náwó yẹn tán, wọ́n máa náwó yẹn tán. Àwọn tó gbé dání, wọ́n gbé sápò, wọ́n tún gbé sọ́wọ́, ẹ̀yà máa gbọ́ náwó náwó làwọn ń fẹ́. Náwó náwó làwọn ń fẹ́. Ààrẹ ó nà dọ́là, ó nà yìrò, lúlù, ó nà yìrò, rọ́ọ̀sì, ó nà dọ́là. Ààrẹ ò tí sanwó mi. Ààrẹ, mo ní ọ̀nà dọ́là, lúlù, Ibrahim, ewa, ọ̀wá láyé ńláńláńlá, mo ní ọ̀nà yìrò, ọlọ́run wọ́n tún gbé bọ́ǹdì dání. Àwọn láyé ńláńlá. Àlàyé ọlọ́run tó sanwó pretty pretty baby, pretty pretty baby. Tó sanwó mi lọ́wọ́lọ́wọ́, sábà tó ń lẹ́nu mi, bàbá dákọ́ lọ́gọ̀ọ́jọ́. Àtùpàgbé oníkan ẹ̀, sixty sixty baby. Ẹ máa gbóhùn lẹ́nu mi, oyè máa ní máa sọ òyìnbó, máa sọ òyìnbó, máa sọ òyìnbó, máa sọ òyìnbó. Mi ò sọ òyìnbó. Máa sọ òyìnbó tó ń sanwó ẹ̀. Àlàyé ọlọ́rọ̀ tó wá gángan. Máa sọ òyìnbó. Ó yẹ ká gbọ́ àánú lórí gbà adé orí ọ̀kí. Bẹ̀rẹ̀ máa dà. Àánú ńlá lórí gbà adé orí. Adé orí ọ̀kí. Adé orí ọ̀kí. Wọ́n sọ òyìnbó tó ń sanwó mi lọ́wọ́lọ́wọ́. Àlàyé ọlọ́rọ̀ tó wá gángan. Adé orí ọ̀kí. Wo bí iná kíná tó bá dálẹ̀, lọ́yẹ̀ gúnugún o, ẹyẹ bí iná mi sì jẹ ọ̀dọ́rẹ́, àṣebàjẹ́ òní ìgbà yìí. Láyọ̀ tó ń sanwó ẹ̀, àlàyé ọlọ́rọ̀ tó wá. Ìsọ bèbí owó tó gbà lórí mọ́tò òyìnbó ló ń gbà báyìí. Wọ́n padà san. Owó tó rí gbà lórí ètò mọ́tò òyìnbó, ó pa lọ́fẹ̀ẹ́ lóko. Mo fọwọ́ jọ fún wọn ìyọnu náà. Ṣorí ètò yìí, ṣorí tó mọ́tò òyìnbó yìí, tí bá wò ọkọ mi máa wo, àwọn ọmọ wọn máa wo. Ètò tó kọ́ ní lọ́gbọ́n, ètò tó fún ní mímọ̀ gángan ní. Àṣà àti èdè Yorùbá, Yorùbá dùn láṣà, ó dùn lédè. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ètò yẹn kò pé méjì, lọ́pọ̀ àwọn ní sáà tó kọ́ ní lẹ́kọ̀ọ́ bí màá ní bá bẹ̀ mí. Àtùgbàgbé oníkan yìí, àlàyé ọlọ́rọ̀ tí wọ́n. Èmi ò wọ́rí tí bá wá sórí ètò mo ṣáà ti gbowó. Tí bá wá padà lọ sí mi bá gbowó mo ti gbélé. Consolidate, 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 consolidation. Àlàyé ńláńláńlá. Bàbá kó má yọdún o. Àlàyé ọlọ́run tó ń sanwó ẹ̀. Bàbá kó má
Put am for your head.
Dákú ara wọn ni. Dákú ara wọn ni. Bóyá náwó náwó làwọn fẹ́.
Eh? No.
Yes,